Ní fún Jésù Kristi lókè ọ̀run. Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run yanu, mo gbàdúrà ní òwúrọ̀ yìí tí í ṣe ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2023. Mo gbàdúrà lápapọ̀ fún gbogbo ọmọ Yorùbá lórílẹ̀ jákèjádò àgbáyé ní gbogbo títí tẹ́ bá wà ní orúkọ Jésù, ayọ̀ Ọlọ́run kó bá yín gbé, ìbànújẹ́ kó dópin láyé yín. Mo fi ọjọ́ òní mo fi gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ní gbogbo tẹ́ bá wà nílùú òyìnbó, nílùú Áfíríkà ní pátápátá ní orúkọ Jésù, ẹ ò ní kábàámọ̀ pé ò sí nílé, agbára yóò ní ká yín, inú yín yóò dùn agbára Ọlọ́run. Mo gbàdúrà fún bàbá Bánjí Akíntóyè, agbára ẹ̀mí ọgbọ́n ẹ̀mí Olúwa kó bá mi fi fún wọn, ẹ̀mí gùn àtọjọ́ ogbó, ẹ̀mí gígùn èyí tí Abraham fi rí ọmọ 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 rẹ̀, ẹ̀mí gígùn náà Olúwa bá mi fi fún ọba Yorùbá, bàbá Yorùbá Bánjí Akíntóyè, Olúwa bá mi fi fún wọn kó lè rí ògo Yorùbá nation. Mo gba àdúrà agbára àbọ̀tún, agbára tuntun, mo gbà fún Sunday Igboho, orúkọ Jésù bá mi fún ní agbára, agbára ẹ̀ tó fi kó wa kó lóko ẹrú, tó fi kó wa sí Yorùbá nation, agbára tuntun Olúwa bá mi fi fún agbára kọ̀tún, agbára tágbára ayé, agbára àjẹ́ oṣù ayé ò lè ká, agbára tí ọlọ́tọ̀ lè ká, agbára tí ogun Nàìjíríà ò lè ká, Olúwa bá mi fún Sunday Igboho. Lóòrọ̀ yìí mo gbàdúrà fún bàbá wa àrólé tẹ́ntẹ́n, sọ̀rọ̀sọ̀rọ̀ ni òní sọ̀rọ̀sọ̀ láàárín àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀tá sọ̀rọ̀sọ̀rọ̀ ò ní ká ọ ní orúkọ Jésù. Ẹ̀mí ẹgbẹ́ ẹ̀mí òye Olúwa yóò máa fi fún ọ, òní sí ọ̀rọ̀ sọ o ní gbogbo ẹ̀yẹ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ilẹ̀ àgbáyé, a ò ní wọ́ ọtí, nínú ẹ̀ yóò máa dùn ní gbogbo wa pátápátá. Tàgbé Yorùbá nation dání ní ọkàn kan nínú dídùn, Olúwa yóò bá wa ṣe. Ilẹ̀ Yorùbá ó ti di gbígbà, agbára ọ̀tá nílẹ̀ Yorùbá Olúwa yóò sọ wọ́n dasán, agbára ẹni ibi Olúwa yóò sọ wọ́n dasán. Irú ayọ̀ lágbára ọjọ́ ìròdò lóòrọ̀ a máa gbúra ayọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa nítorí ààwẹ̀ àti lẹ́ǹtì ààwẹ̀ Ramadan tó papọ̀ yìí, gbogbo àdúrà tá a bá gbà náà Olúwa yóò mú wọlé àṣẹ, inú wa yóò dùn. Jákèjádò Nàìjíríà a ó kórè délé, bẹ́ẹ̀ ni yóò rí. Mo sọ̀rọ̀ àṣẹ lónìí, èmi wòlíì Ọlọ́run, mo súre fún gbogbo àwọn ọmọ Oòduà pátá, inú wa yóò dùn, a ó ráyọ̀ ṣayọ̀. Jésù Olúwa wa, àmín.